Láti ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni a wà níbí, níbi tí Gómìnà Oyètọ́lá, Gbóyèga Oyètọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ ìrántí ọdún ètò ìdìbò June 12, eléyìí tí olóyè Moshood Abiola Kashimawo, eléyìí tí gbogbo orílẹ̀-èdè àgbáyé gbà wípé òun náà ni ètò ìdìbò tí ó kẹ́sẹ̀ járí jù lọ. Òun náà ni ìjọba àpapọ̀ tí wọ́n sì yí ọjọ́ náà padà pé ìjọba tiwantiwa, eléyìí tí a mọ̀ sí May 29, tí wọ́n sì yí padà sí June 12. Òun ló jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n máa dunnú, tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà náà sì ń ṣe àjọyọ̀ lónìí pé ètò ìjọba tiwantiwa pé ó ti wá dúró, tí ó sì ti kẹsẹ̀ járí. A bá àwọn ènìyàn sọ̀rọ̀, ẹ jẹ́ kí a gbọ́ àwọn tí wọ́n bá wa sọ.
Nǹkan tí à ń sọ̀rọ̀ lé lórí náà ni ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. A mọ ibi tó ti bẹ̀rẹ̀. A mọ̀ pé June 12 ní ọjọ́ tí wọ́n sọ wípé wọ́n annul ètò ìbò tí a ṣe, tí gbogbo èèyàn dẹ̀ sọ wípé kò sí wàhálà, kò síjà, gbogbo ètò lọ létòlétò. Ó dẹ̀ ti wà tipẹ́tipẹ́ tipẹ́, ṣùgbọ́n a dúpẹ́ pé láìpẹ́ wọ́n ti sọ June 12 di Democracy Day, kò ń ṣe May 29 mọ́. Òun ni gbogbo wa ṣe ń ṣàjọyọ̀ pé à ń dúpẹ́ pé ọjọ́ òní ó bá gbogbo wa láyọ̀ tí ò dẹ̀ sí wàhálà.
Iṣẹ́ ni ó fi bẹ̀rẹ̀, ó dàárín kan, ó já sẹ́kún, ó wá dìsìn, ó já sáyọ̀. Bí ìrìn àjò June 12 ṣe rí nìyẹn, torí pé ẹni tó nífẹ̀ẹ́ wa dọ́kàn, tá a dẹ̀ mọ̀ pé ó ti ń ṣe àánú síwájú, ló gbìyànjú tá a dẹ̀ kọ́wọ́ tì lẹ́yìn láti di ààrẹ. Ìgbà tí èrò wa já sí òfo nígbà yẹn, a bú sẹ́kún. Orílẹ̀-èdè òde fararọ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ibi tí a ti ní ìrètí, ìrètí wa já wa kulẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé nínú òfin ọ̀la tí ọmọ pàǹdọ̀rọ̀ ti ń gbó, ibẹ̀ ni ààrẹ Buhari àti àtìlẹ́yìn àwọn aṣíwájú wa, pàápàá Aṣíwájú Bọ́lá Tinubu, tí wọ́n ṣe fitafita ló já sáyọ̀ tí ò ní fi di ọjọ́ ayẹyẹ àti ọjọ́ àyájọ́ ìjọba tiwantiwa lẹ̀ Nàìjíríà.
Àfi tá a bá ń tanra wa jẹ. Lóòótọ́, nǹkan ò kì í tó àwọn èèyàn, bí àwọn olóyìnbó ṣe máa ń sọ pé human wants are unlimited, but èmi ò lè sọ pé wọn ò tí ì jètò, wọn ò tí ì jẹ̀gbádùn ètò ìjọba tiwantiwa. Wọ́n ti jẹ́, wọ́n ń jẹ́, wọ́n á dẹ̀ sì tún máa jẹ́ sí i.
Láti 1999 àti padà sí ìjọba tiwantiwa kù lábẹ́ ológun. Láti 1999 sí báyìí, a ti gbé ìjọba láti term kan sí kejì. A ti gbé ìjọba lọ́wọ́ ẹgbẹ́ kan fún ẹgbẹ́ mìíràn. Gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n ṣe nínú ètò ara wa, a ti gbé ṣe, bó tilẹ̀ jẹ́ wípé a ti létò ìdìbò tó dàbí ti June 12, 1993. Èrò tèmi sì ni wípé tá a bá ń ṣerú àjọ̀dún báyìí, ká wo nǹkan tó dáa tó ti kọjá, ká lè bẹ̀ sí mú ṣe lọ́jọ́ iwájú.
Ìmọ̀ràn mi fúnjọba ni pé kí wọ́n túbọ̀ sapá láti ṣe àwọn ètò ìrónilágbára fún àwọn ọ̀dọ́. Mo mọ̀ pọ́n ń ṣe omi kàn pọ̀ ju ọkà lọ ni. Kán túbọ̀ kán ṣe more of it fáwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni wọn ò ṣe àìfẹnubà ní tí a pè ní ìmọ̀ràn níbi tí wọ́n ti gba àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí nímọ̀ràn.
Then àwọn ọ̀dọ́ ìsìn, wọ́n ń sáré ọ̀là jù. Kán rọra sáré ọ̀là, kán fún ìjọba ní nǹkan tó ń pè ní benefit of doubt, àti try láti get it right. Kọ́lọ́un jẹ́ ká lè get it right, kó dẹ̀ lè kárí. Then káwọn ọ̀dọ́ náà kán gbìyànjú láti, ẹni tó bá kàwé gan, kán try láti máa níṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan tí wọ́n bá kọ́, kán róra wọn lágbára náà.
Kí àwọn ọ̀dọ́ wa kán wà innovative, Ká wo nǹkan tí a lè fi ọwọ́ ṣe. Kò ń ṣe ìgbà tá a bá gba white collar job nìkan la lè ṣiṣẹ́. Oríṣiríṣi nǹkan wà tí àwa ọ̀dọ́ tí a lè fi ọwọ́ ṣe. Ẹ má jẹ́ ká kàn jókòó, ká fọwọ́ ti àgbọ̀n, ká máa retí pé ìjọba, ìjọba, ìjọba.
June 12 ọ̀hún á lọ wọlé báyìí. Nígbà tí ó bá sì ṣe díẹ̀ sí, gbogbo ohun tí ojú wa bá rí ń bẹ̀ àti bí ó ṣe ń lọ níbí, a ó máa jábọ̀ rẹ̀ fún yín. Ben Olúwakínyẹyẹ lórúkọ mi tí ó ń jábọ̀ fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.